Igbó ńláńlá máa gbọ́ bàbá kókó, ilẹ̀ gbọ́ bàbá àgbàlagbà, àgbà kan ọ̀dàgbà títí tí kò julẹ̀ lọ. Nulẹ̀ láti wá lórí ẹ̀ là á gbé ṣohun gbogbo. Ewé kò gbórí ilẹ̀ ó wù iná bọ́ọ̀lù ewé, ewé dẹbu. Òun fẹ̀ lẹ́búbọ́ ọ̀paradà ó dòògùn ọ̀sà ọ̀npí ọ̀jẹ́ oògùn abẹnugọ̀ngọ̀ bàbá torí akọni àfidà halẹ̀ ní gàràgà. Mò ń bọ̀, mo ì tí ì dé.
Ẹgbẹ́jídé, ìdùnnú ṣubú láyọ̀, ìwọ táyé ń pọ́n lójú, májànsẹ́ mọ́lẹ̀ mọ́, ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Aláàjì Sùláìmánu Ẹgbẹ́jì, Elédùwà àṣetìẹ́.
Iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko, òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀. Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀sọ́, ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé tí bélégbodò tẹ́ múyẹ́múyẹ́, agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín, àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì rágàjìgì. Oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ. Ìwọ tí sẹ̀rí ò lọ déédé, ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara, ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ, ìwọ tó ń ní ìjákulẹ̀, ìwọ tó fẹ́ lọ lú òyìnbó tó rọ́nà lọ, ìwọ tó rí lẹ́kọ́, ìwọ tó rí nǹkan rẹ̀ ṣe rí, kàn sí Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀sọ́, ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa, ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà. Alhaji Suleiman Ẹgbẹ̀jì, ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí: 08033580664. Alhaji Suleiman Ẹgbẹ̀jì, ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru, ẹni kọ́lé ológbojò ní òtún mọ́.
Ẹni tó robi sí ọ ni bí ó padà bá.
Ibi ò ní bá wa tọmọtọmọ, ẹ sá mọ́ sàmì.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo, ẹ kú àsìkò yìí, ẹ̀ẹ́dẹ̀ òdùn bí ilé òní kan o. Ó kọ tèmi ni à ń pè ní Àpèsìn Ayọ̀ Àjàká. Mo ní ètò tí ẹ̀ ń wò yìí la pè ní nínú ayé. Nínú ayé yìí, ọ̀pọ̀ nǹkan náà ní í ṣẹlẹ̀ ń bẹ̀. Lẹ́ẹ̀dẹ̀ tẹ́ ẹ gbé ń wò mí, aburú kan kò ní yín ṣe. Tó lónìí, ìṣẹ̀lẹ̀ ọ̀hún tá a fẹ́ yànnà ní ẹ̀ ní ti ọmọdékùnrin kan. Ọmọdékùnrin ń bẹ lábẹ́ àwọn òbí ẹ̀. Abẹ́ àwọn òbí ẹ̀ tó wà yìí, ńjọ́ kan lọ́wọ́ sùn wọ́n bá lálàá. Ẹ̀ pé bò ló ti láa. Ó pé òun bá ara òun nílé bábà, èyí wọn àwọn gẹrígẹrí. Ó ní wọ́n ń gẹrun fún òun lọ́wọ́, iná bá lọ lójú àlá òun. Nígbà tí ó fi padà wá jí, ṣé màá bébè máa ń gẹrun lọ́wọ́ tí wọn ètí ìgé tán, tí iná bá fi lọ́mọ yàn ní orí, ààbọ̀ orí náà ni wọn ó ti fá, yóò ku ààbọ̀ ọ̀lẹ̀. Nígbà tí ó jí lójú ayé lóòótọ́, ó rí pé abala ẹ̀gbẹ́ kan òun wọ́n ti fá lọ, abala kejì ẹ̀rọ bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Èèmọ̀ kí n lè léyìí, ọ̀rọ̀ hànìyàn hànìyàn èèyàn là á fi hàn. Ó wá fi hàn àwọn òbí ẹ̀ pé tó àlá tó ń láre o mọ́jú. Nígbà tó ń sì jí, bóun ti bá rún òun nílé yìí o. Ó dúkìá ní ká pẹ̀lú eléyìí. Àwọn náà bá ní ẹnu ayé náà lẹ́bọ̀ o. Ààbọ̀ tó ṣẹ́kù, àwọn náà bá fa wọn fa dán. Orí bá ń jà ròdòdò ní orí arákùnrin, orí ẹ̀ ń dán gbẹ́rẹ́. Ọ̀pẹ́ sígbà yìí lẹ̀fọ́rí bá dé. Ẹ̀fọ́rí yìí dé, wọ́n lo oògùn sí ọkọ̀ kọ̀ lọ, wọ́n ná gbàrà, wọ́n ná gbòòrò kọ̀ lọ. Bórí bá ń fọ́ arákùnrin yóò dì mọ́ orí ọ̀hún, yóò máa ké bí ọmọ èké. Oògùn ó bò ó. Iná lọ́wọ́ gbé ajáde pé bọ́rọ̀ bá rí báyìí, ọ̀rọ̀ hànìyàn hànìyàn èèyàn là á fi hàn. Àwọn kan ń bẹ tí wọ́n mojú ewé òun egbò, tó jẹ́ pé ntí ewé ń sọ tẹ́gbọ̀n ń wí ó yé wọn dáadáa. Abatẹ̀kọ̀ létí ó dìbò ó dìlú Ògbómọ̀ṣọ́ ní Làkà Òkété, baálẹ̀ Jẹ́rù, lé tani, lé bàbá wa olóyè Sulaiman Lawal Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́. Ibẹ̀ náà làdé yìí.
Irú nǹkan báwọn ni ó ti wáyé rí tí wọ́n gbóró ẹ̀ wá sọ́dọ̀ mi rí. Àkọ́kọ́ ìgbésẹ̀ tá a gbé ń bẹ̀, nítorí fẹ̀kàn tẹ́lẹ̀ mọ́ sọ bàbá tèmi Ẹgbẹ̀jì Aláwòye ni Ẹgbẹ̀jì Arẹmọ ni, àwa kì í bá tọmọ ní kejì jẹ́ bàbá mi fi lé mi lọ́wọ́ bẹ́ẹ̀. Àmọ́ tó jẹ́ àmọ̀ pé sẹ́ bí owó àwọn èèyàn nínú nǹkan báwọn ni pé gẹ́gẹ́ bí agbára Ọlọ́run tọ́lọ́run jogún bàbá bàbá mi, àwọn funfun òde ọ̀run, àwọn jẹ̀mọ́, àwọn yẹn la wádìí lọ́dọ̀ wọn pé irú nǹkan báyìí Tẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ojú èmi àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí, ó dàbí ẹni pé kì í ṣe lásán. Bàtà wa wádìí sí la wá rí i pé ọwọ́ àwọn ẹni bí ni àwọn lóòótọ́ lódodo. Ọ̀nà tí kìnìún lè gbà wá torí sí méjì mẹ́ta. Ọ̀nà àkọ́kọ́, ó lè jọ̀wọ́ àwọn àgbàlagbà ni. Ẹlẹ́ẹ̀kejì, àwọn alágbára òkùnkùn míì náà wà tí wọ́n lè rán sìgìdì lọ fa orí èèyàn lóru.
Sìgìdì?
Bẹ́ẹ̀ ni, lánàá ìbílẹ̀, láti jẹ́ pé kọ́mọ́ lè bá a ṣe rere, kọ́mọ́ lè bá a débi ògo rẹ̀ wà. Wọ́n sì lè rán láti fi kó ọpọlọ rẹ̀ sẹ́mi. Gbogbo tí yóò ṣe láyé, ọpọlọ náà là fi ṣe, torí bó ṣe bẹ̀rẹ̀ orí fífọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ hùn, wọ́n lè lórí fọ́ ni, rí fọ́ ni, kó di padà di alágànná, kó di ẹni tí ó ní àrùn ọpọlọ. Oríṣiríṣi ẹ̀ làbá pàdé rí, ṣùgbọ́n irú ẹ̀ táwa rí rí, orí ń fọ́ ẹni náà nígbà tí èdè jọ́kejì kẹta, ó ti di pé orí fọ́ ìkọjá àfaradà, tí ọmọ kìnìún kan ń pariwo lórí òun, kìnìún kan ń dún nínú orí òun, kìnìún kan ń sọ̀rọ̀ sóun létí. Àṣẹ̀ṣẹ̀ wàá tọ́jú rẹ̀ ní nǹkan akọ ògbóná, àṣẹ̀ṣẹ̀ wàá mú ọwọ́ kù mẹ́ ìtọ́jú ọmọ sàárà àtàwọn àgbàlagbà, àṣìṣe àwọn jàmáà sọ ń tá sí. Kódà orí afẹ́fẹ́ la wà ní wọ́n sọ pé ẹni báyìí ní bẹ́ẹ̀ di ọ̀rọ̀ rẹ̀ fún. Àmọ́ o, ìyá arákùnrin ló jẹ̀bi ẹni o.
Ìyá rẹ̀ ló jẹ̀bi ẹ̀.
Ẹ̀san ni. Kò mọ̀ pé ẹni tí àwọn ṣe àbòsí fún, ọmọ àwọn àgbàlagbà ní ara wọn ni. Lọ́dọ̀ àwọn ìyá mi jíjẹ̀bi. Ẹ jíjẹ̀bi.
Bàbá,
Ẹ jíjẹ̀bi.
Ẹ máa máa ṣe o.
Àṣẹ o.
Ẹgbẹ́jídé, ìdùnnú ṣubú láyọ̀, ìwọ táyé ń pọ́n lójú, májànsẹ́ mọ́lẹ̀ mọ́, ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Aláàjì Sùláìmánu Ẹgbẹ́jì, Elédùwà àṣetìẹ́.
Iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko, òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀. Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀ṣọ́, ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé tí bélégbodò tẹ́ múyẹ́múyẹ́, agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana, orí ẹ̀ ń fò rákínrákín, àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì rágàjìgì. Oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ. Ìwọ tíṣẹ̀ rí ò lọ déédé, ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara, ìwọ tó ń fọwọ́ sùn nù kiri gbígbẹ, ìwọ tó ń ní ìjákulẹ̀, ìwọ tó fẹ́ lọ lú òyìnbó tó rọ́nà lọ, ìwọ tó rí lẹ́kọ́, ìwọ tó rí nǹkan rẹ̀ ṣe rí, kàn sí Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀ṣọ́, ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa, ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà. Alhaji Suleiman Ẹgbẹ̀jì, ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí: 08033580664. Alhaji Suleiman Ẹgbẹ̀jì, ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru, ẹni kọ́lé ológbojò ní òtún mọ́.
Ẹni tó robi sí ọ ni bí ó padà bá.
Ibi ò ní bá wa tọmọtọmọ, ẹ̀ sá mọ́ sàmì.
Iṣẹ́ wo nìyẹn lè fi ewé yìí jẹ́ wípé àwọn èèyàn lè jàǹfààní lára ẹ̀?
Ewé Àkọ́kọ́ náà, ewé yìí, orúkọ rẹ̀ fún gbogbo àwọn tí ń wò lójú mú àwòrán yìí, ewé obì ni, kola nut tree leaf ẹ̀ ní ewé rẹ̀ ní. Ìwúlò rẹ̀ pọ̀ gan. Yàtọ̀ sí bàbá wa ń jẹ́, wọ́n fi ń kojú àwọn ẹ̀mí àìrí láti bá sọ̀rọ̀, àwọn tí ò ṣe nínú afẹ́fẹ́ ni wọ́n ń gbé, bí eégún, bí òòṣà, bí orò. Kódà bàbá wa máa fi ewé ìbéèrè tó máa lọ bìkan, èso rẹ̀ wọ́n dà káwọn lọ káwọn má lọ, Ọlọ́run sì ń tọ́ wọn sọ́nà. Àmọ́ ìwé rẹ̀, ìwúlò rẹ̀ pàtàkì jù fún ẹni tí ó bá ní ìtọ̀ àrùn ìtọ̀ ṣúgà, àẹ̀rẹ́lẹ̀ rẹ̀ tí yẹn bá ń ṣe, tí bá mú pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run sì gbọ́wọ́, ó sì jẹ́wọ́ ara rẹ̀, ó tí ó sì bẹ̀rẹ̀ sí lálàáfíà. Àmọ́ ṣé wá rí èèpo gi ara rẹ̀, ó wúlò fún ẹni tí ó bá lè súnmọ́ obìnrin dáadáa, tàbí bá ń súnmọ́ ìyáálé kò lè súnmọ́ ìyàwó, àbí bá ń súnmọ́ ìyàwó kò lè súnmọ́ ìyáálé, tó tiẹ̀ dìjà nú ilé pé àbí ẹnìkan fi nǹkan sára rárá o. Ìdákọ́lẹ̀ tàbí kí obìnrin míì kó ti fẹ́ wọ menopause, kí wọ́n fẹ́ wọ àsìkò dàgbà, a máa pa ọkùnrin lára, a máa pa ọkọ lára tóbìnrin ó bá ṣe àlejò mọ́. Téèyàn bá ń sún mọ́, wọ́n bá sì fẹ́ yàwó kéke, ó lè máa dọ́lọ̀ ìyáálé kọ́mọ rí ṣe mọ́, tàbí kọ́dọ̀ ìyàwó, a máa fa omi kan máa jáde lára àwọn obìnrin. Ìgbà yẹn làwọn sì nídìí ọkùnrin sí dáadáa, a máa fà á. Táwọn èèyàn máa sọ nǹkan pé ń dàkọ́lẹ̀ o, èèpo ọgì rẹ̀ á kàn gé kékèké, á gé sínú omi lásán. Tó bá ti di ọ̀kejì, yóò máa yọ̀ báyìí, máa yọ̀. Tí ọkùnrin bá mu déédéé short cup oríṣi náà bu déédéé rẹ̀, kò nídìí àfi kankan kún lẹ́yìn omi o. Tó bá mu méjì láàárọ̀, méjì lálẹ́, ọkùnrin dé. Bàbá wa ṣe lò yẹ pé bàbá wa níyàwó tó pọ̀ ń bọ̀ ní ayé àtijọ́, wọ́n sì ń sọkọ gbogbo wọn dalẹ̀. Bí ewé rẹ̀, ìwúlò rẹ̀ pọ̀ gan. Bí ọ̀nà èèyàn bá dí, ọ̀nà kì í dí kí ẹni ó lóbì kọ́mọ̀ ìrántí bí òbí ẹ wà lọ́dún.
Wàhálà àánú ọ̀wá yẹn kàkójú tó kolẹ̀, àwọn bá wa máa já 16 rẹ̀, wọ́n sì lépo níyọ̀, wọ́n fẹ́ ata wẹ́rẹ́ pupa, wọ́n fi 16 sí i, wọ́n wàá fi sí ẹja àrùn. Tẹ́ bá ti sọ lórí ilé ìdí rẹ̀ gbọ́dọ̀ kalẹ̀, èyí wàá kó jẹ, èyí wọṣọ tuntun, èyí wàá kó jẹ, wàá ṣàdúrà sí wọ́n lómi náà fẹ́ gbé nǹkan àdìsí lọ́dún ni. Yálà ogun ìdílé kan ní ìdàlámù tàbí ọwọ́ ayé kan ní tí òjò ọ̀rọ̀ náà lọ. Ah, ọdún òde doko ló bí ọmọ náà ti gbìgbì wàhálà àánú rẹ̀ wà kan.
Ẹ kú òun bàbá, ẹ nígbà yìí fara lé.
Ẹ nígbà mi ní 080 335 80 664.
080 335 80 664.
080 335 80 664.
080 335 80 Ẹ kú òun, ayé ò ní kọ́ o.
Nọ́mbà mi ẹyọ kan tó kù tí àwọn èèyàn tó lè pè mí sí, 080 20 40 59 54.
080 20 40 59 Ẹ dákọ̀ yín fara lé.
Orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ̀jì gbogbo lè Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun.
Olúwa ló ṣeun, Ọlọ́run ṣeun.
Ẹgbẹ́jídé, ìdùnnú ṣubú láyọ̀, ìwọ táyé ń pọ́n lójú, májànsẹ́ mọ́lẹ̀ mọ́, ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Aláàjì Sùláìmánu Ẹgbẹ́jì, Elédùwà àṣetìẹ́.
Iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko, òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀. Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀ṣọ́, ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé tí bélégbodò tẹ́ múyẹ́múyẹ́, agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín, àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì rágàjìgì. Oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ. Ìwọ tí sẹ̀rí ò lọ déédé, ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara, ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ, ìwọ tó ń ní ìjákulẹ̀, ìwọ tó fẹ́ lọ lú òyìnbó tó rọ́nà lọ, ìwọ tó rí lẹ́kọ́, ìwọ tó rí nǹkan rẹ̀ ṣe rí, kàn sí Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀ṣọ́, ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa, ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà. Alhaji Suleiman Ẹgbẹ̀jì, ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí, 08033580664. Alhaji Suleiman Ẹgbẹ̀jì, ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru, ẹni kọ́lé ológbojò ní òtún mọ́.
Ẹni tó robi sí ọ ni bí ó padà bá.
Ibi ò ní bá wa tọmọtọmọ, ẹ sá mọ́ sàmì.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ̀n o, àwọn kan bẹ tí wọ́n máa dẹ́jà tí wọ́n gba èèyàn gbọ́. Tẹ́ ẹ bá ń pè nà láì nà láì, ǹjẹ́ ọjọ́ kan nà túrú ó dé téèyàn ò sì ní mọ̀. Mo ní bẹ̀ ohun tó bá ní ti ń ṣe ọ́, tí ń yọ ọ́ lẹ́nu, tí ń dọ̀ ọ́ láàmú, tọ̀nà gbàrà, tọ̀nà gbòòrò, tọ̀nà ẹsẹ̀ kùkú, tọwọ́ kọ̀ tó lóun ò ní lọ, yóò lọ o, torí wípé ibẹ̀ yìí ṣe lé ẹ̀ ọ̀yàlẹ́gbẹ̀ ni. Ewé àti egbò ilẹ̀ Yorùbá náà ni ó lè lọ. Kàn síta ni bàbá wa Sulaiman Ẹgbẹ̀jì tí ń bẹ ń lu Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni a ní ẹ̀ka sí nọ́mbà 58 Onípáànù, Abraham Adesanya Shopping Complex. Ńbẹ̀ gẹ́gẹ́ náà ni bàbá mú ilé tiwọn sí ń bẹ̀. Kò ní rẹ̀ yín o, àìsàn ní ṣe yín o. Tó bá wá kú díẹ̀ tẹ́rí wípé ara òun ò ṣe péké péké dáadáa, ìgbàlá tí yín ẹ̀mí ìdọ́là. Àgbọ̀ òdákẹ́ ajá ò sí, àdàgbà àjẹgbọ̀nsẹ̀ ajá wọn ní kọ̀wọ́pọ̀ bàjẹ́bá gbogbo ọkọ̀ tí ọ̀dákẹ́ tó kùnkùnkùn tọkọ̀ tí ọ̀dàbọ̀ àfún ló kọ àgbẹ̀ndìbò yìí báyìí wọ́n fi kọ́ pẹ̀lú ògbọ́n náà jọ́mi wọ́n tún rè àtẹ̀mí àtẹ̀ntẹ̀ ń wò nílé òkè láwọn lọ wọ́n fún anáhùn mọ̀kánná alẹ́.